Tó wá sílẹ̀.
Àwọn tó ń tà
ó ju àwọn tó ń rà lọ.
Ẹ ṣe. Náà tó lè sọ fún nǹkan tó ṣẹlẹ̀ ń bí ní àti bí wá sí bí wá sí sí. Àwọn tó rà wọ́n ti ń dọ́gba pẹ̀lú àwọn tó ń tà. Wọ́n lè sọ fún nǹkan tó wá ṣẹlẹ̀ ń bí.
Iye kan náà làwọn méjèèjì lọ.
Ìjàgbádà wáyé, wọ́n wá balance ara wọn. Àparò kan ò ga jù kan lọ. Mélòó tó dúró sórí ebè ló ṣe kí ni? Kí ló wá ṣẹlẹ̀ ń bí? Àparò wá ga jura lọ o. Àwọn tó rà wọ́n já olúborí, wọ́n já olúborí, wọ́n ṣe kí ni? Ṣẹ̀rí. Náà tẹ́ bá wo àwọn kan tó wà níwájú pé àwọn ìlà kan ń bẹ, wọ́n rí wọ́n ní àwọ̀ ewé, àwọn kan ní pupa. Àwọn míì lè máa wò pé àwọn tó bá jẹ́ tó máa mọ̀ nípa ẹlẹ́sìn àbáláyé, àwọn olùfà wọ̀nyẹn, fún àwọn tó bá jẹ́ traditional, we have 256 olùfà, thank you. So àwọn míì máa sọ pé ah, ó fẹ́ rí bí something like this. Ẹ̀wọ̀n yẹn. Padà sí wá rí à, ṣé ọ̀gá ìfẹ́ kọ́ wa ní fáfì ni? Actually, I like the African culture and the Yoruba culture. And láti sọ culture wa nù. So now tẹ bá wọ nǹkan tó wà ń bí, ẹ bá ní pé green, red wà ń bí. Ó ní kan tí red tó wà ń bí ń sọ, ó ní kan tí green tó wà ń bí ń sọ. Kò kí ń ṣojú fá o, because èèyàn kan ti wá sọ pé ah, kan tí mo wò bí ló fẹ́ jẹ ṣé abara méjì ọ̀yẹ̀kú lọ́sà, candlestick ní eléyìí. So candlestick ni à ń pè é, candlestick ni. So ó ní nǹkan tó ń sọ fún wa. Fún àpẹẹrẹ, tẹ bá wo pupa tó wà ń bí, ẹ máa rí pé ó tóbi dáadáa, ó gùn ju pupa tó wà ń bí. Ó sọ fún wa pé nígbà tí candle yìí tó jáde tó wá sínú parí, àwọn tó ń tà wọ́n pọ̀ ju àwọn tó ń tà níbí. Ṣẹ́rí.